Ǹlẹ́ o, Awẹ́lẹ́wà, inú mi dùn láti fi èyí ránṣẹ́ sí ọ. Ṣàlàáfíà ló wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà níhìn-ín. Àwẹ́lẹ́wà, ọ̀rọ̀ kan mọ̀ ń bẹ nínú ọkàn mi tí n ò mọ bí ti ṣàlàyé, ṣùgbọ́n n ó máa yànnà náà fún ọ, torí ọ̀rọ̀ kì í tóbi ká fi ọ̀bẹ bù ú. Awẹ́lẹ́wà, níjọ́ mo ti fojú kàn ọ́, nífẹ̀ẹ́ rẹ ti sọ nínú ọkàn mi gẹ́gẹ́ bí gúlúsọ tí ń sọ nínú èèpẹ̀. Gbogbo ìgbà tí n bá ti fojú kàn ọ́, lọkàn mi máa ń là gàràgà. Ojoojúmọ́ nífẹ̀ẹ́ rẹ ń kọrin tó dùn tó dùn nínú ọkàn mi. Àwẹ́lẹ́wà, mo ti gbìyànjú títí kí n mú kúrò lọ́kàn mi, ṣùgbọ́n kò ṣeé ṣe nítorí ọjọ́ tí mo ti fojú mi rí ọ, lọ́kàn mi ti ń bẹ nínú ìgbèkùn ìfẹ́. Mo mọ̀ pé eléyìí lè jẹ́ ìyàlẹ́nu fún ọ, ṣùgbọ́n mo ti rí nínú ọkàn mi nù ún. Àwẹ́lẹ́wà, ìfẹ́ rẹ tí ń bẹ nínú ọkàn mi kò mà lábàwọ́n. Bí omi odò ní ojoojúmọ́ ní sun ẹ̀sùn tuntun. Gbogbo ìgbà tí n bá ti fojú mi kàn ọ́ ló máa ń tuntun sí i. Àwẹ́lẹ́wà, inú mi yóò dùn tó bá lè ṣe tèmi, ayọ̀ mi yóò sì kún tó bá lè fi ọkàn rẹ fún mi kí a lè mọra wa jù báyìí lọ. Àwẹ́lẹ́wà, n ó máa retí èsì látọ̀dọ̀ rẹ títí ìgbà náà a ó máa pàdé lọ́nà odò. Èmi tí ẹ ní tòótọ́, Àkànó.